Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Bí ìjẹ́ pé mi gan ẹ́ mọ́mí láìtọ́ ni èmi gan máa bẹ́ẹ̀ po case ẹ́. A kú oríire. Ibẹ̀ ló ti máa ṣe Christmas, wàá ṣe Christmas bẹ́ẹ̀. Ṣọ́dà pé àwọn arífà náà ṣe Christmas bẹ́ẹ̀ àbí ẹ dúró táìmù yìí last year náà lọ gbá àwọn arífà. Ẹ òun ò kì í ṣe Kírísítẹ́nì. New Year ibẹ̀ ló ti máa kí àwa yìn ọ́. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwo aláòfin mọ́ ṣe ó kún kírun dáadáa, wàá kírun lọ́tẹ̀ yìí, wàá kírun má. Mo ń bọ̀, mo ń bọ̀. Guys, guys, what's wrong? Ọlọ́run lọ́kàn àti. Kò ní bàjẹ́ got arrested. Facebook farms kúrò kúkọ. Excuse.
ò fẹ́ kó lọ.
Àwa ò rò pé wàá lọ sí alágbọ̀nlé ni, a ò fẹ́ kó lọ. Ṣùgbọ́n ìwọ ń lọ sínú ẹ̀wọ̀n ní.
Ta ló ná bail ẹ̀? Ta ló sọ pé bail ẹ̀? Wèrè ni wọ́n á máa fẹnu túra wọn ṣe, wọ́n ṣe èrè bail ta ni. Ó yẹ ẹ jẹ́ gbọ́ voice note section. Ẹ gbọ́ orin abẹ́ òní gbérí. Ṣé ẹ fẹ́ gbọ́ voice note? Ọ̀yá guys, mo ń bọ̀. Ẹ jẹ́ gbọ́ voice note ológun ṣọ́. Ẹ̀yà pé Jordan. Jordan. Come here. Ẹ ọmọdé búrò, ọmọdé búrò kó bojú wẹ̀yìn ni. Ọmọdé búrò kó bojú wẹ̀yìn. Yeah, take. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo fẹ́ dá, mo ń bọ̀, mo fẹ́ dá àwọn ọmọ yẹn lóhùn, mo ń bọ̀, mo ń bọ̀. Yes! Kò ní bàjẹ́ was arrested. Ma? Come here, Jordan. Come, I'm not done yet. Jordan, come here. Come here, Jordan. We need more.
I big and get
Ah, fóònù méjì mà ni mo ní. So báwo la ṣe máa ṣe báyìí? Àwọn tí Facebook náà ń wò wá. Good Art is my blogger. Ìgbà wo ni Good Art ṣe join wa? Wọ́n lè wá comment section, but wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gùn kèkọ́ ni. Wèrè ni wọ́n. Ṣebí Wùmí náà ní blogger. Wọ́n ṣe if Good Art is my blogger. Àwọn wèrè. Good Art wọ́n parọ́ mọ́ yín o. Báwo la ṣe fẹ́ ṣe báyìí náà? Àwọn Facebook náà wò wá. Ẹ́ ok, mọ́mí, ẹ jẹ́ ká ṣe báyìí. Mọ́mí Lighton, Mọ́mí Lighton, ṣé kí n gbé yín sókè kẹ́ máa play ẹ̀? Àbí báwo? Fóònù méjì mo ní. Ẹ jẹ́ ká bí wọ́n ná. Mi mọ̀ bóyá fẹ́ wá sókè àbí. Ah, ẹ like, ẹ like tatafo. Ẹ ṣàfẹ́ gbóhùn kò ní bàjẹ́ ṣá. Ẹ ti miss, ẹ ti miss kò ní bàjẹ́. Ìròyìn tá a kò sanwó fún. Good evening, good evening. Kéré o, kéré o. Kò ní bàjẹ́ was arrested. Ta ni ẹ? Ṣé gbogbo wọn? Ẹ̀ẹ́, wọ́n pa live, wọ́n pa live. Àti tèmi náà. Ee, Olúrẹ̀mí mi kò.
ní bàjẹ́ wà ń ṣágo, ó ti wà ń ṣágo. Ṣe fẹ́ gbọ́? She doesn't have two phone. Ah, ṣé máa lọ get the third phone báyìí? Ẹ wá yìí, wàhálà kìíní pọ̀ o. Àwọn tó ń ṣiṣẹ́ yìí, wàhálà kìíní pọ̀ o. Ló wà lọ́wọ́ mi, mò ń lo fóònù kan fún eléyìí, fóònù kan fún Facebook. Àwọn tí Facebook ní don't cut us off o.
Mommy.
Okay.
Mommy,
Wọ́n máa tẹ́ ni àwọn tèmi ló ní Facebook. Àwọn tí Facebook gan para kí n tó post lásán, wọ́n ti. Ah, kí la fẹ́ ṣe báyìí? Ó wà lórí Facebook, Tẹ́mi wà lórí Facebook. Ó wà bẹ́ẹ̀ with fake page. Ó wà bẹ́ẹ̀ bí page ẹ̀ dẹ̀ tóbi gọ̀bọ̀, àwọn fake page tó máa ń ní kíní púpọ̀ yẹn ni. Ṣe fẹ́ gbọ́? Àṣé àwọn àti kò ní bàjẹ́ ti jà. Ṣé mo pé ẹ̀gbóhùn kò ní bàjẹ́ láti jọjọ́ ìpẹ́lú? Ìgbà tó ra mọ́tò fàṣànà, kò ní bàjẹ́ wá ní kí ló dé tó ṣe máa ra mọ́tò fàṣànà, pé mọ́tò ló kàn lọ́rọ̀ àṣànà, wọ́n ṣe change ẹ̀ fún nìyẹn. Bí gbogbo wọn ṣe gbéra wọn ṣépè nìyẹn. Ṣe get? But nǹkan tó ṣẹlẹ̀ ni pé bẹ́lẹ̀ ṣe wá, yeah, this is another account tí bí yẹn wà. Ṣé òwò ni mo ṣe gbẹ̀yìn náà tó restrict account mi àwọn òwe? So yeah, òun wá sọ pé wà tó ṣe máa ra mọ́tò fún pé kinní kan kinní kan, wọ́n ṣe ṣépè fúnra wọn nìyẹn. But nísìn wọ́n máa fẹ́ fi ṣe fọ́rífọ́rí, ṣe get wọ́n ṣó pínkì àbí ẹ̀? So wọ́n á fẹ́ fi ṣe fọ́rífọ́rí, wọ́n á fẹ́ lọ gbà á lẹ̀ torí tiwa. But I'm telling you this for free, I'm telling you for free, bí àṣà BJ, wọn ò sí papọ̀ látìgbà tó ti ra mọ́tò fàṣànà, àtìgbà lọ ti ṣépè fúnra wọn àti kò ní bàjẹ́ àtàwọn apọkọjáyé ẹ pé kò kí ń wá sókè mọ́. 2 weeks láti bí 2 weeks ago, ṣó ó dà ṣó wá ṣó sọ lórí afẹ́fẹ́ parí ò yá ṣá? Ṣé wọ́n sọ ṣá? I don't know bóyá wọ́n láòdẹ ara wèrè ò yá o. Ah, mo fóònù yóò ní jẹ́ kí n fi kan wọ̀nyí o. Who arrested you, Mommy Lighton? Mommy Lighton, do you know what he did? He abused Mommy Lighton and her daughter. And her daughter happened to be a U.S. Marine, top officer in the U.S. Marine. So when he wanted to post a picture, he posted a picture with the U.S. uniform. Ṣé ẹ rí pé ẹ̀wọ̀n ẹ̀ April ló máa fi wọ̀? Ó fẹ́ abuse èèyàn. In the first place, you are not supposed to post people's picture. Kò fi abuse wọn. Ó wá lọ gbé picture níbi tó ti wọ full uniform, US Marine uniform. Ó ní dé. Ẹ èmi náà tí mo ń gbé fọ́tò yìí tí mo ń ṣe gbogbo ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Do me I do you ní tèmi àti yín yẹn. Bọ́ kò ní bàjẹ́, we have a case to settle. Ẹ èmi gan á bá ẹ ń bẹ̀. Fẹ́ràn fẹ́ràn, má ṣáájú mi débẹ̀ o. Fẹ́ràn, tó o bá ṣáájú mi débẹ̀, wo abẹ́ ìjàpá ní níbi tó lọ yẹn. Tó o bá ṣáájú mi débẹ̀, wo bó jẹ́ kóró pọ̀n kò ní bàjẹ́ ló já mọ́ èmi lọ́wọ́, ó ti tẹ́ mi lọ́rùn. Fẹ́ràn, ibi tí wọ́n bá fẹ́ mú lára kò ní bàjẹ́ mú. Má ṣáájú mi mú ibi tó ṣe kinní lára kò ní bàjẹ́. Ẹ kún ẹyẹ wo ọmọ mi tó abuse yẹn, ẹ wàá ṣe case tó bá ṣe ń ṣe case kan tó wàá máa ṣe kan, àwa náà máa dé bá ẹ ń bẹ̀. À ń bọ̀, à ń múra lẹ̀ bọ̀, èmi kò ní jẹ́ kó slide. So yeah, so Mummy Láìtàn, wọ́n sọ thank you fún yín. Ẹ̀hẹ́, olórúkọ yín Ọláyíòtàn Abẹ́jọyè. Wow, what a nice name.
Àwọn orúkọ Yorùbá tó da nìyẹn. Ọlá yìí ò tán, Àbẹ̀joyè. Ah, orúkọ Yorùbá. He is not working for the king yo. Oh. King wo? Which king? Which king? King wo? He is not working for the king. Olóyè burúkú mọ ọkọ ọmọ yẹn kankan. Ah, fóònù yìí fọkọ̀ fọkọ̀ mi ò tí lè mọ ya fóònù ọkọ mi. Àṣé máa lọ ra fóònù kẹta ní báyìí wá? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin tẹ̀ ń ṣe blogger, tẹ̀ ń ṣe fracas, ṣé bẹ́ẹ̀ ṣe ń ra fóònù jọ ni? Ah, ẹ ṣáà ṣe justice kìá kó ní kálukú kó gbá wọlé. He is not working for Gucci, he is not working for the king. Ó ń parọ́ mọ́. I should buy iPhone 16, ṣé you buy for me? Ẹ lórí ọ̀rọ̀ justice yìí, mo sáré lọ ra Samsung, kí n tún lọ ra another phone, ṣé o máa rà fún mi? He is not working for the king. Okay, king boss, ṣé máa rà fún mi? He is not working for the king o. Kò léèyàn. Ó ní kí n burú burú títí kó má kẹ́nìkan mọ́ ni. Bó ṣe kọ́kọ́ mi mọ́ mi lásìkò yìí. Ó kù. Òkè àtẹ̀yìn náà, ẹ má bínú. Bó ṣe kú, bó ṣe kú, èmi àtọkọ mi àtẹ̀yìn olólùfẹ́ àti bọ̀dá mi láti sinẹ́, láti sinẹ́ alátọ̀dà ìbà rẹ ẹ ńgbà táyé, ńgbà tí ìjì tó yẹ kí ìjì ayé gbé mi lọ, ẹ tó yẹ kí n kú ṣáṣá gélé, bọ̀dá láti ló ní àbúrò mi máa bọ̀ lọ́dọ̀ mi.
Ìjì ayé fi ṣáṣá gélé làkàlàkà lábẹ́ igi onípa ọ̀gbọ̀n ògbà.
Olóògùn kú lọ́túnba ẹni. Why? Dàgbà wọṣọ ní ìbàjọ́.
Ó máa ń fi dúpẹ́ ló máa yẹ rí Ṣáṣángélé Abọ́sẹ̀dé máa ń fi dúpẹ́ wàhálà ìkúdà ọ̀run rẹ̀ yóò ṣú ọ̀.
Ẹni tí ọ̀tún bàbá lè dì mọ́ ló máa ń ìyá Mohbad ló lè dì mọ́, ìyá Mohbad ló lè dì mọ́, àbó fẹ́ kú ní ọ̀túnba. So ó ṣàkú, ó kú ṣáṣángélé kan mọ́ kò ní bàjẹ́, girlfriend díẹ̀. Ah, that girl don suffer o, that girl don suffer. Ó dẹ̀ bẹ kò ní bàjẹ́ títí tí pé kò ní bàjẹ́ jáwọ́ justice. Ọmọ yẹn tún ó tún sọ fún, do you know how many times tí girlfriend ẹ̀ ti sọ pé òun ò ṣe mọ́ lórí ọ̀rọ̀ justice yìí? Girlfriend ẹ̀, Bọ̀dá Láti don tell me say I go need three phones. I no get money to buy three phones. Mi ìlówó three phones. Ẹ̀ mọ ìtọ́ ta phone, second hand phone gan ó wọ́n. So òun àti girlfriend ẹ̀, wọ́n ti kọ́, girlfriend ẹ̀ ti kọ́ tó láti ìgbà tí Mohbad ti kú yìí o, ó ti filẹ̀ tó ẹ̀mẹ́ta sẹ́mi àrùn. Wọ́n á tún bá wọn parí ẹ̀, wọ́n á tún bá wọn parí ẹ̀. Adéọlá, Adéọlá lórúkọ girlfriend ẹ̀, Adéọlá. Ó dẹ̀ ń rí red flag báyìí, ó dẹ̀ ń rọrí mọ́. Adéọlá, you are seeing the red flag, ó dẹ̀ ń rọrí mọ́. Adéọlá, ó rí red flag, ó tún tọ́ṣọ́ mọ́. Ṣé olórí burúkú ni ẹni Adéọlá? Ṣó kò ní bàjẹ́ ló dùn mọ́ ẹni ẹ? Adéọlá ò ní lè lọ, tó o bá fẹ́ lọ, ò ní lè lọ torí pọ́nrán kò ní bàjẹ́. Adéọlá ò ní lè lọ. Ẹ jẹ́ á ṣe sí afádéọlá náà, ẹ jẹ́ ká ṣe sí afádéọlá kó lè lọ, kó lè lọ. You are seeing the red flag, Adéọlá, and you are still sticking with kò ní bàjẹ́ ẹ má. Ah, lady yẹn dẹ̀ ti wá, at least wọ́n ti bá wọn parí ìjà, wọ́n bá wọn parí ìjà, parí ìjà, parí ìjà. Lady yẹn ní kó fi tóun àti lady yẹn bá ní issue báyìí, tó bá mú ìyá lady yẹn bú báyìí, tó bá mú ìyá lady yẹn sọ́wọ́ báyìí, ah, wọ́n ti bá wọn parí ìjà títí tí ìfẹ́ fọ́jú. Ìfẹ́ ń ṣí èrè o, ìfẹ́ ń ṣí èrè gan o, ìfẹ́ fọ́jú o. Díọ̀lá, red flag rẹ o, kò ìfẹ́ sílé o. Má.
Ìwọ lọmọ kò ní ìbàjẹ́ ẹlẹ́wọ̀n ní ọkọ̀. Ìwọ lọmọ kò ní ìbàjẹ́ ẹlẹ́wọ̀n ní ọkọ̀. Àti àbámọ̀ ìsílẹ̀ nígbà ìṣòro.
Adéọlá, wọn lẹ́yẹ yóò kí n bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó lẹ kó yẹrí. Adéọlá, máa rọ́jú, máa rọ́jú o. Kò ẹ. Ẹ. Ó padà bàjẹ́ fún ẹni. Ẹ.
Àsìkò ti dé tán pẹ̀lú oṣù kékeré ń bọ̀ pẹ̀lú ètè kọ́ńtà kò ní bàjẹ́.
Ah! Inú ẹ̀fọ́ burúkú ni wèrè. Ẹ dúró, kí ni time náà ìjà ilẹ̀ ti ṣù? Inú ẹ̀fọ́ burúkú ni wèrè máa wà báyìí. Ah! Oòrò oòrò àwọn lọ. Ah! Àwọn ti lọ. Àwọn ti lọ. Ẹ ti wà tó 12 Nàìjíríà. Àwọn ti lọ. Ó ní bẹ́rẹ̀. Ó dàrí ọkọ̀ kò ní bàjẹ́. Ó ní Ìkòyí registry àbí Ìkòyí prison. Ó ní gbére. Ó dàrí lọ kó ó ní kóòtù lọ́jọ́ Monday o, kò ní bàjẹ́ o. Ẹ kò dẹ̀ ní bàjẹ́, ó ní kò ní bàjẹ́ fún wa. Kí ló kọrin yẹn? Some people wan make I die. Why? Some people wan make I grow. Ẹ kò ní bàjẹ́ o. Báwo ló ṣe kọrin yẹn lọ? Ní ìmọ̀kọ. Oh! Hey! Ẹ Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa kò ní bàjẹ́ fún ọ. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́. Ah! Ó kù díẹ̀ kí 12 lù. Ah! Ọ̀rẹ́ lè ṣẹ́tù o. Àwọn apọkọjá yóò lè ṣẹ́tù o. Wáìnì ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Àwọn pọkọjá apá wáìnì ò ká ilé. Mo ti sọ fún yín pé ibi tó ti gbé yìí, wáìnì ò ṣeé ṣe léyìí. Apá wáìnì ò ká nǹkan tó wà nílẹ̀ yìí. Mo sọ fún yín àbí mi sọ fún yín? Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ lẹ ti ń gba béèlì? Ẹ rí eléyìí ṣe o, ẹ rí béèlì eléyìí gbà. Àwọn eléyìí ò kì í gba wáìnì, wọn kì í gbó gògóró, wọn ò gbọ́ pa biokis. Ṣé nílé ńlá Gúdàtì ló lè bá wa wò wọ́n? Gúdàtì, kí ló ń ṣẹlẹ̀ lókè lọ́hùn? Ṣáwọn náà ń kọrin fún ni. Oh! Hey, ṣíà yìí, ṣíà ṣíà, má block mi. Ẹ ijó justice for my son. Ijó tí mo jó, ijó ọmọ mi ni. Ah, èèyàn búlí ọmọ mi jọ bẹ́ẹ̀ di ọmọ mi ẹni kí má jọ.